Nílẹ̀ Yorùbá, ẹ dìde against ẹ o. Gbogbo ẹ̀yin human rights activists, ẹ dìde against nǹkan tí ń bẹ ńlẹ̀. Ká ní àlàáfíà, ó sàn o. Òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú àlàáfíà, ó lóore ju èyí tí ń sọ̀rọ̀ àsìnkè lórí. Àwọn security agents, DSS especially, torí pé case àwọn ìjọ yìí ó wà lọ́wọ́ wọn throughout the federation títí tó fi dé Ìlọrin. Wọ́n mọ àwọn nǹkan tí wọ́n ti mú wọn fún nínú ẹ̀sùn terrorism, especially Abdullahi Mustapha Berende àti Ọláwuyì Saidi. Láti 2012 ní case wọn tí wọ́n padà dá wọn lẹ́jọ́ ní 2018 ní Federal High Court l'Abuja. Allahi wa barakatuh. Salatu wassalamu ala rasulillahi wa ala alihi wa sahbihi wa ala thumma amma ba'du. Ní àìpẹ́ yìí, mo rí flyer kan tí wọ́n sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ fi ẹnìkan jẹ mufti ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ṣíà kan ní l'Ékòó. Mo wá ń wò pé à, ẹ dákun, à ń pe ọ̀rọ̀ yìí ní ó máa ń lárónù. Ṣé bí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá àtàwọn agbófinró àti ìjọba wa bí wọ́n ṣe máa wò ní, nítorí wípé díẹ̀díẹ̀ ní mú ẹlẹ́dẹ̀ ń wọgbà, tó bá sì ti délẹ̀ tán, kò ní mọ ní bá ti ṣe rò ó, yóò kàn jẹ́jẹ́ mi mo jòkó. Abẹ́ gbogbo ẹ̀yin bàbá wa, ìmáàmù, ìmáàmù Òṣogbo, ìmáàmù Ìbàdàn, ìmáàmù Èkó, ìmáàmù Àkúrẹ́, ìmáàmù Adó Èkìtì, ìmáàmù Ọ̀wọ̀, gbogbo ìmáàmù pátápátá tí ń bẹ nílẹ̀ Yorùbá, gbogbo yín là ń bá sọ̀rọ̀. Gbogbo àwọn àfáà, gbogbo ìjọ ẹ̀sìn pátápátá la dojú ọ̀rọ̀ ikọ̀. Àwọn security agents, DSS especially, torí pé case àwọn ìjọ yìí ó wà lọ́wọ́ wọn throughout the federation títí tó fi dé Ìlọrin. Wọ́n mọ àwọn nǹkan tí wọ́n ti mú wọn fún nínú ẹ̀sùn terrorism, especially Abdullahi Mustapha Berende àti Ọláwuyì Saidi. Láti 2012 ní case wọn tí wọ́n padà dá wọn lẹ́jọ́ ní 2018 ní Federal High Court l'Abuja. So terrorism, ìṣe àwọn ṣíànù, ẹ má gbé agbára wọ̀ wọ́n nílẹ̀ Yorùbá, ẹ má dá ọ̀ràn sí alọ́rùn. So àwọn a máa sọ díẹ̀díẹ̀ nínú ọ̀ràn tí wọ́n ti dá nínú ìtàn Islam nílẹ̀ Lárúbáwá, èyí tí wọ́n tún wá dá sí alọ́rùn ní Nàìjíríà náà, a tún mẹ́nubà díẹ̀ ńbẹ̀, kó kàn máa jẹ́ bí ìtanijí, àkíyèsí wípé ọ̀ràn dé o, kálukú wa kákíyèsára. Ẹ má jọ máa dámọ̀ tí ọrùn wa, ọwọ́ wa bọ́ sọ̀lọ̀. Ẹ má jọ máa dámọ̀ tọwọ́ wa bọ́ sọ̀lọ̀. Kálukú ní kó sọ́ra. Gbogbo eléyìí kò í ṣe ọ̀rọ̀ pé wọ́n wá ń ṣe kinní kan, ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà, ìran kan, kinní kan. Gbogbo eléyìí ń kọ́ ni tí ń bẹ ńlẹ̀. Òdodo bẹ̀ gángan ni wípé àwọn tí wọ́n fẹ́ dá new revolution lẹ̀ against Islam àti gbogbo dáadáa tí ń bẹ nínú ẹ̀sìn wa, wọn làwọn tí à ń jẹ́ ṣíà yìí tá à ń sọ nípa wọn yìí. Lákọ̀ọ́kọ́, ẹ kọ́ lọ mọ̀ wípé àwọn yìí, àwọn ní wọ́n pa Umar radiyallahu anhu, àwọn yìí ní wọ́n ṣekú pa Uthman radiyallahu anhu, àwọn yìí náà ni wọ́n tan Ali lọ sí Iraq ní Kúfà, àwọn náà ní wọ́n ṣekú pa, torí pé àwọn ní wọ́n fọ́ sí méjì, táwọn kan jẹ́ Khawariji lára wọn, táwọn kan tanra wọn tí wọ́n láwọn ní Shi'atu Ali. Bí wọ́n ṣe ń parọ́ náà nu. Níjọ́ táwọn Khawariji fẹ́ attack Ali, wọ́n filẹ̀ ní o, ara wọn náà ni wọ́n jọ pín sí méjì ní o. Àwọn ní wọ́n pa Ali. Nígbà tí wọ́n pa Hasan, wọ́n fún ní wọ́jẹ́ ni. Hussein lọ bá Hasan gangan báyìí wípé àwọn gbọ́ nǹkan méjì tó ní agbára, ọ̀rẹ́ rẹ̀ kan tó jẹ́ Farisi wípé sóun ló fún ní wọ́jẹ́, àbí ìyàwó rẹ̀ gan tó jẹ́ Farisiya. Gbogbo ẹ̀sùn méjèèjì ń kò kọjá Farisiya, àwọn Iran ní o. Àwọn náà ṣekú pa Hasan. Nígbà tí wọ́n pa Hussein, àwọn ní àtàn lọ sí Karbala. Nígbà táwọn tí wọ́n fẹ́ bàjà tí wọ́n dé, gbogbo wọn kò ní sọ̀ráǹdì, wọ́n fi ilẹ̀ inú ìlú wọn ní o. Àwọn àjòjì ní ń wòran tí wọ́n fi di pé wọ́n pa Hussein. Ẹ̀tàn ní wọ́n fi ṣe, wọ́n tàn lọ sójú ikú ni. Àwọn ará Mọ̀dínà jẹ́ sọ fún pé mọ́kú ọmọ Mọ̀dínà ìjáwọ́ ọmọ dáàbò bọ́ níbí. Ó kò gbọ́ tí wọ́n ó gbọ́ sáwọn ará Iran lẹ́nu. Àwọn ni àwọn rọ́fídọ̀, àwọn ní àtàn lọ síbi tí wọ́n ti pa. Bí wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn dignities, àwọn alam nínú Islam nu. Kásáré ka díẹ̀ fún wa. Tí ẹ bá lọ wọ Al-Bidaya wa Nihaya, júzù ẹlẹ́ẹ̀kọkànlá, page 149 níbẹ̀, Ẹ mọ̀ rí sọ pé hawadisu sana 12 bada 30 bada 300. Ẹ mọ̀ rí mbẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 312 lẹ́yìn hijira nínú Muharram. Níbẹ̀ ó ní ìtàrọ̀dọ̀ al-Qarmati Abu Tahir al-Hussein. Abu Tahir al-Hussein tó yẹ àwọn kọ̀rọ̀mítọ̀, òun ni ó gbé sùmọ̀mí tó gbé wọ Mọ́kà. Wọ́n pa àwọn èèyàn lásìkò tí wọ́n ń ṣe hajj lọ́wọ́. Wọ́n pa àwọn èèyàn, wọ́n sa àwọn èèyàn léṣe, wọ́n gba owó wọn, wọ́n gba dúkìá wọn. Nígbà tó tún di ọdún 317, àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nínú júùsà kọkànlá náà ní page ní júùsà kọkànlá náà nínú Bìdáwà ní àyà tẹ́ bá kà síwájú sí, ẹ rí nínú ìṣẹ̀lẹ̀ 317 tí ń túmọ̀ sí wípé ọdún karùn-ún sí ìṣẹ̀lẹ̀ talákọ̀ọ́kọ́, Amiru Iraq tó ń jẹ́ kọ́rímọ̀ tí ara àwọn kọ̀rọ́mítọ̀ ogun láti Iraq, ó wá sọ̀nà di àwọn tí wọ́n lọ sí àjì. Ẹ máa wó nǹkan o. Lásìkò tí wọ́n ń ṣe hajj lọ́wọ́, wọ́n mọ̀nà, wọ́n lọ àtáàkì àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn, wọ́n ṣe àwọn èèyàn léṣe, wọ́n gba wọn. Ó tún dọ́nà kásígbà, wọ́n tún gbé súnmọ̀mí ẹlẹ́ẹ̀kejì, wọ́n dá àwọn èèyàn lọ́nà. Orúkọ rẹ̀ òun ni Mansuru Dailami. Mansuru Dailami yìí, òun ló lìdí àwọn ọmọ ogun ní yawmu tariwiya gangan, ọjọ́ tí ṣe hajj bẹ̀rẹ̀ ní Mùnà náà lọ àtáàkì àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ. Thousands of Muslims tó ń ṣe hajj lọ́wọ́ ni wọ́n pa lọ́dún tó. Wọ́n gbé àjàlẹ̀ lọ sí Kọ́rọ́mọ́tọ̀ nílùú wọn. Ó wà ń bẹ̀ títí tó fi di 339 wọ́n tó rí Hajar al-Aswad dá padà sí Mọ́kà. Kódà ńgbà tí wọ́n fi dá padà gan, gbogbo àwọn lódì mùsùlùmí lágbàáyé ní wọ́n forí kọ́. Misra nígbà náà láàrú padà sígbà ẹbí wọn lérè kí ni reason tó fi jẹ́ pé ní àwọn mọ̀kọ̀dásátù islamiyà wọ́n attack àwọn ìbádà wọn ni wọ́n ń kọlù, tó bá jẹ́ pé wọ́n kíyèsí o. Nígbà tó di ọdún 408 hijira, alhakim bi amrillahi, alhakim bi amrillahi, ọlọ́lọ́n lòun, gbogbo ẹni tí ò bá gbà pọ́lọ́ ni nínú àwọn mùsùlùmí, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n. Òun ló pàṣẹ wípé kí wọ́n lọ wú sàárẹ̀ ànábì ní Madina tó rán òun náà ní pè ní Abul Futuh. Abul Futuh tó rán yìí, ìgbà tó bẹ̀rẹ̀ sí ní máa gbẹ́lẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun tó kó wá, àwọn ará Madina ní dìde ogun tí wọ́n àtáàkì ẹ̀, tó fi jẹ́ wípé ó sá lọ. Wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe kó tó di oríbi sá. Nígbà nínú ọdún kan náà, wọ́n tún gbé àwọn ikọ̀ míì dìde wípé káwọn máa lọ síbi sàárè gangan direct láti wú sàárè ànábì, kí wọ́n máa gbẹ́ nọ́fàkù ní tunnel látọ̀nà tó jìn, ká máa wú lọ bẹ̀. Àwọn ọmọ ará Mọ̀dínà tí wọ́n gẹ́ẹ̀tì wọn, wọ́n pa gbogbo wọn síbẹ̀. Ẹ máa wo àwọn tí wọ́n ń pera wọn ní mùsùlùmí o, ṣé ẹ ti rí ṣe wọn? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà lákọọ́lẹ̀ nínú tírà. Nígbà tó di ọdún 656 hijira, àwọn ṣíà méjì kan, Nasiruddin Tusi àti Ibn al-Alqami, àwọn méjèèjì náà parapọ̀ tí wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹ̀hànà, àwọn Tatar. Àwọn Tatar yẹn, àwọn Maguli, orílẹ̀-èdè wọn ń ní Russia náà fìyà jẹ láìpẹ́ hùn, ń ní Russia fìyà jẹ láìpẹ́ hùn. Ẹ rí wípé àwọn yẹn, ìṣe wọn nu ká máa attack Islam. Àwọn náà lọ invite wọn wá nígbà tí àwọn yẹn náà ń jẹ́ dáólà tó ní agbára, táwọn náà tí wọ́n ní ọmọ ogun. Wọ́n wọ̀lú Islam, wọ́n pa àwọn àfà, àwọn ọmọ Ibn Jawzi, gbogbo àwọn àfà onímọ̀ hadith ní Baghdad, ní Iraq, ní Basra. Wọ́n pa àwọn èèyàn títí débi wípé kò sáàfà ní Baghdad mọ́. Gbogbo maktaba Islamiyya, àwọn àwé tó ní ṣe pẹ̀lú fíkìú ni, nípa tàríkù ní, ìtàn, ìmọ̀ ẹ̀sìn, ìtàn, àwọn Quran, àwọn tíra science, wọ́n lọ sí maktaba, wọ́n jí gbogbo ẹ̀, wọ́n lọ dá sí náàrù dájílà. Náàrù dájílà yẹn, tíra sì kún débi wípé wọ́n fi tíra sí afárá nígbà tí tíra tó blọ́ọ̀kù odò dájílà, odò tí ìṣẹ́gbẹ́ odò àṣejìrẹ́ ni o, tí ìṣẹ́gbẹ́ odò Ọ̀ṣun ni o, òun ni wọ́n wó.
Wọ́n gbogbo wọn tíra àwọn àfà ní lọ rọ́dà sí odò, débi wípé ink tí ń bẹ lára tákàndá, ó sì mú kí odò yẹn kó change sí black, ó change sí black. Iṣẹ́ àwọn ṣíà ni. Àwọn ní kó àwọn tàtàrù wọlé pẹ̀lú hope wípé ipá àwọn ò ká àwọn orílẹ̀-èdè Islam tó tún padà dìde nígbà mọ́. Àwọn sì fẹ́ dìde ní tipá náà fi lọ náà lọ invite àwọn tàtàrù wá, wọ́n bà ìlú Islam jẹ́. Wọn ló fà á tí bàbá Ibn Taymiyyah, Ahmadu Abdulhalim, Abdulhalim tó jẹ́ bàbá rẹ̀, lára àwọn àfà Baghdad ni. Wọn ló jẹ́ gbé ọmọ rẹ̀ Ahmadu àti Muhammad, ló gbé wọn sá, ló fi gbé wọn sá lọ sí Dimashq, wípé ogun ò tí wọ Dimashq. Wọn ló sì fà á tí Ibn Taymiyyah rahimahullah tó fi bá Amiru Baghdad sọ̀rọ̀ nígbà tó náà padà dàáfà. Àsìkò yẹn nẹ́sẹ̀sẹ̀ wá fẹ́ fogun ja Dimashq, ló fi sọ fún wọn wípé tẹ́ bá jẹ́ kógun wọ Dimashq, nǹkan sí á o, torí àwọn tí òun wà ní kékeré tó ń sì fojú ara rí gbogbo tó ṣẹlẹ̀ ní Iraq, ní Baghdad, mẹ́sẹ̀ pa àwọn èèyàn, mẹ́sẹ̀ sunlé lọ, mẹ́sẹ̀ wólé lọ, mẹ́sẹ̀ sọná sí oko, tí a ń kó dúkìá àwọn mùsùlùmí, àwọn ọmọ orí èèyàn tí wọ́n jẹ́. Nígbà yẹn wọ́n ń sọ fún wípé à mùsùlùmí mọ̀ ní wọ́n ṣe mùsùlùmí, ẹjá tètè bá wọn jà ní o. Wọ́n ní wọ́n fi bá wọn tàtàrù jà. Tẹ́ bá rí táwọn ṣíà ń pariwo Ibn Taymiyyah sáásáásá, ìgbà tí ìjọba wọn kọ́kọ́ wónú tí wọn ò lè gbéra mọ́. Ẹ má gbàtàn jẹ pẹ̀lú wọn, wọ́n mọ̀ pariwo Ibn Taymiyyah láìda rísìnù. Ibn Taymiyyah ló lídìí ogun tí wọ́n fi bá wọn tàtàrù jà. Àwọn tí wọ́n destroy heritage Islam náà fi bá wọn jà, náà fi ṣẹ́gun wọn. Lẹ́yìn náà, Dáwọ́lá Sọfúwíyà, nígbà tó di 907 hijira, Dáwọ́lá Sọfúwíyà wọ́n dìde ní Iran. Ṣáhù torúkọ rẹ̀ ń jẹ́ Ismail ibn Haidar As-Safawi, àwọn ẹgbẹ́ Dáwọ́lá Sọfúwíyà lẹ̀. Iranian government tí ṣáhù ń rule, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n wó mọ́sálásí tó bá jẹ́ pé ní alùsùnà ní bẹ́ẹ̀bẹ̀, tàbí kí wọ́n pa ìmáàmù bẹ̀, kí wọ́n fẹ́ lómi rọ́pò. Ibẹ̀ ló ti ní kí wọ́n lọ wú sàárè ìmáàmù Abu Hanifa. Ìmáàmù Abu Hanifa bó ṣe gbajúmọ̀ tóun tí ìmáàmù Shafi'i kì pé faqad zanal bilada wa man alayha imamul muslimina Abu Hanifa. Ìmáàmù Abu Hanifa, àwọn sí awúsàárè wọn, wọn mọ́ bí wọ́n gbókù wọn sí dòní. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ ẹ lọ́mọ orú èèyàn tí wọ́n jẹ́. Ọ̀tọ̀ ní kí wọ́n máa àtáàkì ara ayé, èrò ọ̀run gan kò lálàáfíà lọ́wọ́ wọn. Olórí burúkú ẹ̀dá ni á. Wọ́n ní àníyàn rẹ̀ kankan sẹ́nì kankan, àtàrà ayé àtèrò ọ̀run, gbogbo wọn ní máa ń kórìíra láti máa ń fẹ́ bájà. Ẹ̀yin security wa, ẹ̀yin DSS, ẹ ti mọ iṣẹ́ táwọn ṣí à ń ṣe lókè ọ̀yà. Ẹ má fààyè gbà wọ́n nílẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá àwọn àlẹ́mi wàhálà. Ọ̀rọ̀ tá a máa sọ náà ni, ẹ má jẹ́ wọn tún wọ̀lú máa lọ. Ara wọn náà ni wọ́n fi ṣe mufti kan nísìn. Wọn kò lè jẹ́ mufti o. Tẹ bá sì fi jẹ́, gbogbo wàhálà tẹ bá rí ń bẹ̀, ẹ mọ̀ràn. A máa bẹ lọ́ọ̀ nínú àánú rẹ̀ kó má ṣe ṣe. Tó bá wá ṣe é ṣe kó jẹ́ sábàbí ìṣubú wọn léyìí tí ò ní gbérí mọ́. Lẹ́yìn náà, Khomeini òun tó wá wòye pé ẹ̀ka ṣíà àti ṣáù kò burú tó ẹ̀ka ṣíà àti tàwọn náà, méjì fi ń fa ìjà láàrin ara wọn. Ìjọba Britain support ṣáà, ìjọba France support Khomeini. Khomeini dépò tó gbàjọba kúrò lọ́wọ́ ṣáà Ismail, tó gbàjọba kúrò lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ France ni. Wọ́n tó múra kankan tó sọ pé ní Britain support Iran náà tí wọ́n fi ń ran Ismailu Ibn Haidar As-Safawi, tí wọ́n fi ń ràn lọ́wọ́. France sì ń support Khomeini. France, nígbà tí Khomeini tó dépò tán, eré tó ń sá nípa kọ́ńtẹ̀tẹ̀ kọ́ńkà orílẹ̀-èdè Islam ń lọ́fà tó jẹ́ pé gbogbo ibi tí wọ́n ní ẹ́mbáàsì sí ní wọ́n send ìwé sí àti owó pé kí wọ́n kó fáwọn èèyàn. Orípa rẹ̀ náà lè tẹ́ rí ní Nàìjíríà. Abdullahi Ibn Mustapha Alberende nílọrin tá a sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan, ibi táwọn náà ti lùgbàdínú. Zakzaki ní Zaria, ibi táwọn náà ti lùgbàdínú ní Kaduna State nígbà tí wọ́n lọ sí Iranian Embassy. MSSN wọ́n ní bẹ tẹ́lẹ̀, through MSSN làwọn Zakzaki ní wọ́n fi jọ lọ sí Iranian Embassy. Wọ́n kọ̀wé fún wọn, fowó wọ́n dá wọn lọ́kàn lé fowó. Gbogbo àwọn tí wọ́n jọ lọ́ngbà náà, àwọn ò padà lọ mọ́, àwọn nìkan lọ. Ibi tí wọ́n ti di ara wọn nu. Ẹ wá wo adúrú problem tí Zakzaki cause sí Kaduna State, sí Kano State àtàwọn other states ní Shamali wa yẹn ní north. Ẹ wá dúró problem tí wọ́n cause fún wọn. Wọ́n destroy economy, wọ́n pa àyàn tí ò lóǹkà, wọ́n attack àwọn security personnel láì mọye ìgbà. Ọmọ rẹ̀ ọkùnrin méjì ń ló bá ìṣẹ̀lẹ̀ ń lọ níbi pé wọ́n lé àwọn sọ́jà lọ sí barracks wọn.
Nígbà táwọn sọ́jà tí wọ́n fi hàn lẹ̀ tán, wọ́n tún lé wọn lọ, wọ́n tún lé wọn lọ. Nígbà tán dẹnu ọ̀nà barracks làwọn tó ń wò pé ẹ síná fún wọn. Tí wọ́n tó gbanú barracks má wọn lọ́wọ́ ni ní Kaduna. Nígbà tí wọ́n síná fún wọn, ibẹ̀ lọ́mọ ọkùnrin zẹ́gísẹ̀kí méjì, ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì tó ní ibi tí wọ́n ti bá ṣẹlẹ̀ ńlọnu. Gbogbo orú nǹkan ọ̀lẹ́ tó fẹ́ kó máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Tẹ́ bá ti kíyèsí àwọn tí wọ́n ń gbé ariwo sí àná, ẹ ti mọ̀ pé tọ́ọ̀gì náà ni wọ́n. Àwọn ẹ̀hànà tí wọ́n mọ̀ ké, wọ́n fẹ́ ké Kùránì wọ́n sì ké, wọ́n fẹ́ kàdísì wọ́n sì ké, kò sí kankan tí wọ́n mọ̀ nínú ẹ̀sìn wa. Gbogbo ẹ̀yin ìmáàmù wa yìí, gbogbo ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin security, tẹ́ bá ń wo nǹkan yìí níran, ọ̀ràn ọjọ́ iwájú lẹ́ ń wòran o. Insurgency ti ń ṣẹlẹ̀ lókè ọ̀yà, ẹ mọ́jọ délẹ̀ wá ń bì. Bí wọ́n ṣe fẹ̀sìn bójú nù. Torí pé nǹkan àkọ́kọ́ tẹ́yìn ó ṣe fún dìgbòlugi, tí wọ́n ṣe fájá tó bá fẹ́ pa, òní kọ́ pé ní dìgbòlugi o. Tẹ́ bá ti ń pe àwọn èèyàn ní kèfèrí, tí wọ́n sọ pé àwọn sàábé èèyàn burúkú ni wọ́n, mọ̀náfìkì ni wọ́n, ibi tí wọ́n ń lọ náà ni wípé ẹni tó yẹ ká pa ni wọ́n. Tí ẹ bá rí sàábé pa, wọ́n ní gbogbo wa ọ̀daràn ni wá, àti dáràn lọ́wọ́ wọn nù. Ẹni tí wọ́n ti ń fìdí òdodo múlẹ̀, òun náà ti dáràn lọ́wọ́ wọn nù. So Khomeini ó ní àwọn atrocities tí wọ́n commit lásìkò rẹ̀. Irú eléyìí tó ń ṣẹlẹ̀ ní 1409 tí ṣe 1989, tí wọ́n kó àwọn mawadu tafjirot, àwọn explosive devices tí wọ́n kó wọ Saudi Arabia. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n bọ́ǹbù Mọ́kà, wọ́n bọ́ǹbù ní Madina. Ọmọ Pakistan kú, ọmọ orílẹ̀-èdè míì náà kú. Ó ní àwọn èèyàn tó kú táwọn security tó arrest gbogbo wọn, wọ́n tó padà dájọ́ kú fún àwọn tí wọ́n ṣiṣẹ́ wọn. Bí wọ́n ṣe ṣe ní 1989, wọ́n náà tún ṣe láwọn ọdún míì náà, wọ́n sì ṣàwọn kan ṣáájú mélòó mélòó rú ẹ̀. Èmi ń wo news báyìí níbi táwọn security agency tí wọ́n ti ń sọ àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn nígbà tí wọ́n ń tú báàgì àwọn tó wá láti Iran, ẹ̀yin tẹ́lẹ̀ wá sí Hajj, tí wọ́n tú báàgì wọn. Pásù kan báyìí tí ò ju bí kéèyàn gbé pásù 1,000 owó lọ tó nínú envelope báyìí, wọ́n gbé ọkọ̀ méjì lérí ara wọn, wọ́n jù ú síbẹ̀, gbogbo ọkọ̀ yẹn ó bọ́ǹbù délẹ̀ báyìí ni. Nǹkan tí wọ́n kó wá sí Hajj nínú. Tẹ́ bá ń sọ pé wọ́n ní wọ́n jẹ́ wọ́n ní káwọn Iran ní ọmọ wá sí Hajj, kí ni wọ́n mọ̀ àṣẹ Hajj fún? Kí làwọn ọ̀ràn táwọn dá ṣáájú? Kí làwọn pọ́blẹ́mù táwọn ti kọ́ sí ṣáájú? Sẹ́mọ èèyàn tí wọ́n pa? Nígbà tí Khomeini ọ̀nà tó wá kú, wọ́n wá lọ kọ́ Kaaba sórí sàárè rẹ̀. Ẹni wọ́n ṣòwò bí kọ́bùrù Khomeini bó ṣe rí. Kaaba, irú ṣéèpù Kaaba gangan ní ọkọ̀ sórí rẹ̀ tẹ́lẹ̀ káwọn èèyàn mọ wá tàwáfù rẹ̀ wípò ní Ọlọ́run táwọn ọmọ sìn nísìn. Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ lọ sí Tehran, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ bẹ. Òpùrọ́ tó sì lọ bẹ̀ tí ń sọ wípé òun ò rí nǹkan kan, ò rí nǹkan kan, ọ̀ lè rí. Kí lọ tún fẹ́ rí? Ṣé bí ẹjọ́ ń ṣe tàdàbírù ni, ẹjọ́ plot ni against gbogbo mùsùlùmí. Ọlọ́run sì rẹ́yìn yín. Gbogbo ń tẹ̀sẹ̀ ẹ̀ ní ní nǹkan kẹtẹ́ mú bọ̀. Gbogbo ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn, gbogbo ẹ̀yin àjọ mùsùlùmí pátápátá, gbogbo ẹ̀yin onímọ̀ nínú Ìsìláàmù nílẹ̀ Yorùbá, ẹ dìde against ẹ o. Gbogbo ẹ̀yin human rights activists, ẹ dìde against nǹkan tí ń bẹ ńlẹ̀. Ká ní àlàáfíà ó sàn o. Òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú àlàáfíà, ó lóore ju èyí tí ń sọ̀rọ̀ àsìnkìn lórí tó jẹ́ pé lórí àìsàn ni wọ́n ti ń jẹ́ lọ. Ọlọ́run ní ìdààmú wa o. Ọlọ́run fún alálàáfíà ńlẹ̀ Yorùbá o.